Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀.
Ìṣèdarí ìlú, ìmọ̀ nípa òfin.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìdánilẹ́kọ̀ọ́, iṣẹ́ ọwọ́ ńkọ́?
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìtàn orílẹ̀ èdè yìí o.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀. Ká fi ìmọ̀ kún ìmọ̀.
Iṣẹ́ àṣelà, iṣẹ́ aránṣọ. Ǹjẹ́ ó ṣeé ṣe láti rí ṣe níbikíbi lórí ilẹ̀ ayé yìí láì fi tiṣẹ́ ṣe? Ó fẹ́ẹ̀ má sí o, torí bí a bá fojú inú wò ó dáadáa, olè pàápàá yóò ṣe wàhálà kó tó rí ẹrù ẹlẹ́rù jí kó lọ. Ẹni ó fẹ́ gba bárà gbọ́dọ̀ kọrin lọ sójú ọ̀nà tí àwọn èèyàn ń gbà kó tó lè rí tọ́rọ́kọ́bọ̀ gbà lọ́wọ́ wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun náà ní wàhálà kéèyàn tó lè rí ohunkóhun mú bọ̀ lábọ̀ rẹ̀. Ohunkóhun tó bá sì ti ń gbà ágùn lójú ẹni kó tó lè fúnni lóhunkóhun, kò sórúkọ míì tá lè pè ju iṣẹ́ lọ. Ó kàn jẹ́ pé iṣẹ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí pín sọ́nà oríṣiríṣi ni. Àwọn iṣẹ́ kan wà tó bófin mu tí a lè kà mọ́ ọmọlúàbí, àwọn kan sì wà tí ó jẹ́ iṣẹ́ ìtìjú tí yóò tún fìyà jẹni lábẹ́ òfin bí wọ́n bá ká èèyàn mọ́bẹ̀. Àwọn ojúlówó iṣẹ́ tó bófin mu tí a lè fi yangàn láwùjọ yìí la ó máa mú wá fún yín lọ́sọ̀ọ̀sẹ̀ lórí abala iṣẹ́ àṣelà tó wà lórí ìkànnì Ìpàdé Ìlú. Gbogbo àlàyé tó sì rọ̀ mọ́ àwọn iṣẹ́ pàtàkì yìí la ó máa yọ fún yín lẹ́sẹẹsẹ. A ó sọ iye téèyàn lè rí pa nídìí iṣẹ́ yìí. Àwọn wo ni wọ́n ti fi iṣẹ́ yìí di ènìyàn pàtàkì láwùjọ? Èló ni yóò náni láti bẹ̀rẹ̀ àti àwọn ọ̀nà téèyàn lè gbà bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún ní pẹrẹu. Ṣáájú kó tó di pé a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí iṣẹ́ tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé ilé-iṣẹ́ International Center for Tax Research and Development ló ń ṣonígbọ̀wọ́ ètò iṣẹ́ àṣelà pẹ̀lú àjọṣepọ̀ Association of Small Business Owners of Nigeria, ASBON. Ní báyìí, ẹ jẹ́ ká wọ agbo iṣẹ́ àṣelà tí a mú wá fún yín lọ́sẹ̀ yìí. Iṣẹ́ àṣelà tí à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí ni iṣẹ́ aránṣọ táwọn mìíràn ń pè ní iṣẹ́ télọ̀ tàbí fashion design lédè òyìnbó. Ọ̀kan nínú àwọn iṣẹ́ tí kò lè kùtà láéláé ni iṣẹ́ aránṣọ, torí ó fẹ́ẹ̀ má sí àwùjọ èèyàn tí yóò lóun ò ní fi taṣọ ṣe. Bí àwọn ahunṣọ bá sì ti parí iṣẹ́ wọn láti hun aṣọ tó dùn ún wò, òpin iṣẹ́ kù sọ́wọ́ télọ̀ láti faṣọ ọ̀hún dárà lọ́nà tí yóò fi bu ẹwà kún ẹni yòówù tí wọ́n bá fẹ́ rán an fún. Bí a bá ní ká bẹ̀rẹ̀ sí ní wo iye tí àwọn aránṣọ ń gbà káàkiri àgbáyé, ọ̀rọ̀ ọ̀hún lè fa ẹ̀fọ́rí díẹ̀ fún ẹni tó ní àǹfààní láti kọ́ṣẹ́ ọ̀hún tí kò sì kọ́ ọ. Gẹ́gẹ́ bí ìkànnì gbọ̀ngàn ìmọ̀ lórí ẹ̀rọ ayélujára ìyẹn Wikipedia ṣe sọ, èsì ìwádìí ọdún 2016 fìdí ẹ̀ múlẹ̀ pé púpọ̀ nínú àwọn aránṣọ orílẹ̀-èdè Amẹ́ríkà ló ń pa bíi ẹgbẹ̀rún lọ́nà 70 dọ́là, ìyẹn $65,170 lọ́dún. Àwọn tó sì ń rí ṣe dáadáa nídìí iṣẹ́ ọ̀hún pa tó ẹgbẹ̀rún 92 dọ́là, ìyẹn $92,550 lọ́dún kan ṣoṣo. Bí ènìyàn bá ṣẹ́ owó ọ̀hún sí náírà lónìí, mílíọ̀nù mílíọ̀nù ni yóò máa kà. Lórílẹ̀-èdè Nàìjíríà tiwa níbí, ìkànnì ayélujára tí ń so àwọn oníṣẹ́ ọwọ́ pọ̀ mọ́ àwọn tó fẹ́ gbéṣẹ́ fún wọn, viscorner.com, ṣàlàyé pé owó iṣẹ́ télọ̀ tí yóò bá rán aṣọ agbádá kan ṣoṣo bẹ̀rẹ̀ láti ẹgbẹ̀rún 10 náírà sí ẹgbẹ̀rún 15, ìyẹn 10,000 to 15,000 naira. Bó bá jẹ́ aṣọ sínétọ̀ ni wọ́n ní kó rán, láàárín ẹgbẹ̀rún 8 náírà sí ẹgbẹ̀rún 10 ni yóò gbà lọ́wọ́ onítọ̀hún fowó iṣẹ́. Èyí túmọ̀ sí pé bí télọ̀ bá gba agbádá 10 nínú oṣù kan, Nǹkan bí ẹgbẹ̀rún lọ́nà 100 sí 150 náírà, ìyẹn 100,000 sí 150,000, ni yóò wọlé sápò rẹ̀ nínú oṣù náà. Ká tiẹ̀ tó wá sọ pé bí aránṣọ ọ̀hún bá mọṣẹ́ dáadáa tó sì ṣí ṣọ́ọ̀bù rẹ̀ sí ojú ọjà, kò lè jẹ́ agbádá nìkan làwọn èèyàn yóò máa gbé fún un títí di ìparí oṣù. Lára àwọn èèyàn ńláńlá tó ti fi iṣẹ́ télọ̀ yìí lórúkọ láwùjọ ni Kúnbí Oyèlẹ́sẹ̀, Yẹmí Ọ̀ṣúnkọ̀yà, Adé Bákàrè, Lisa Fọláwíyọ̀, Deola Sagoe, Amaka Osaikwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí ni wọ́n ti nílé iṣẹ́ ìránṣọ ńlá tí àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ ń gbéṣẹ́ fún wọn. Bí a bá ní ká wò ó nísọ̀rí ìsọ̀rí, oríṣìí ìsọ̀rí mẹ́ta ni a lè pín àwọn aránṣọ sí láwùjọ wa. Ìsọ̀rí kìíní ni àwọn aránṣọ tí ń ránṣọ òde. Àwọn wọ̀nyí kì í déédé ṣiṣẹ́ àfi béèyàn bá gbéṣẹ́ fún wọn. Ohun tó bá sì wu ẹni tó gbáṣọ fún wọn ni wọn yóò bá rán tí wọn yóò sì gbowó iṣẹ́ wọn. Ìsọ̀rí kejì ni tàwọn aránṣọ ọ̀pọ̀. Àwọn wọ̀nyí kì í dúró kéèyàn gbáṣọ fún wọn. Fúnra wọn ni wọn yóò lọ sọ́jà lọ ra aṣọ lọ́pọ̀ tí wọn yóò sì fi dárà yòówù tí wọ́n bá rí pé ayé ń wọ̀ nígboro. Lẹ́yìn tí wọ́n bá ránṣọ yìí lóríṣiríṣi ìwọ̀n lọ́pọ̀ yanturu ni wọn yóò gbé e fún àwọn oníṣòwò aṣọ tí yóò tà á fáwọn oníbàárà tiwọn. Oríṣiríṣi ètò ni wọ́n máa ń ní pẹ̀lú àwọn oníṣòwò yìí. Òmíràn wà tó jẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ tí aránṣọ bá ti gbáṣọ fún wọn ni wọn yóò gbowó tiwọn. Òmíràn sì wà tó jẹ́ pé aránṣọ ọ̀hún yóò káṣọ fún àwọn oníṣòwò pẹ̀lú àdéhùn pé ó gbọ́dọ̀ tà á tán níye kan kó tó dìgbà báyìí báyìí. Aránṣọ àti oníṣòwò ó sì jọ fẹnukò lórí iye tí yóò kan oníkálukú lórí aṣọ kọ̀ọ̀kan tí wọ́n bá tà. Ìsọ̀rí kẹta tó fẹ́rẹ̀ẹ́ le jù nínú gbogbo àwọn ìsọ̀rí tí a ti ń kà bọ̀ sẹ́yìn ni àwọn aránṣọ ẹ̀yẹ. Àwọn wọ̀nyí ní ránṣọ àwòtúnwò fáwọn olórin, olóṣèlú, alágbèékalẹ̀ orí tẹlifíṣàn, òṣèré orí ìtàgé, òṣèré amóhùnmáwòrán àtàwọn èèyàn jàǹkànjàǹkàn táyé ń wàwòkọ́ṣe wọn. Dandan ni fún gbogbo ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ télọ̀ láti gbóge, ṣùgbọ́n aránṣọ ẹ̀yẹ gan-an lọ̀rọ̀ ń kàn gbọ̀ngbọ̀n. Torí iṣẹ́ tí wọ́n bá ṣe sí aṣọ àwọn gbajúmọ̀ yìí làwọn èèyàn yóò gbé lọ fún àwọn aránṣọ òde pé kí wọ́n rán fáwọn. Òun pàápàá làwọn aránṣọ ọ̀pọ̀ yóò wò láti fi mọ aṣọ tó ń lògbà tí yóò sì tètè tà nígboro. Kì í ṣe pé àwọn télọ̀ tó kù náà kì í gbé sítáìlì tuntun jáde o, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwòrán iṣẹ́ tí àwọn aránṣọ ẹ̀yẹ bá rán sí àwọn gbajúmọ̀ lọ́rùn ni wọ́n máa ń gbé fáwọn èèyàn láti yan irú àrà tí wọ́n fẹ́ kí wọ́n fi aṣọ wọn dá tàbí àtúnṣe díẹ̀díẹ̀ tí wọ́n fẹ́ kí wọ́n ṣe sí i. Ohun tó mú kí iṣẹ́ tiwọn le díẹ̀ yàtọ̀ nínú àwọn aránṣọ tó kù rèé. Àwọn àgbà télọ̀ náà ní padà ń di aránṣọ ẹ̀yẹ. Àwọn mìíràn sì wà tí Ọlọ́run fún ní ẹ̀bùn àtinúdá láti ṣẹ̀dá àrà oge tuntun táyé yóò máa ṣàwòkọ́ṣe rẹ̀. Ohun tó tún máa ń dá àwọn aránṣọ ẹ̀yẹ yàtọ̀ ni pé púpọ̀ nínú wọn ní máa ń ní ilé-iṣẹ́ oge tí wọn yóò gba àwọn aláwọ̀ wuyì tólóyìnbó ń pè ní model pé kí wọ́n wá wọ aṣọ àwọn fi ya fọ́tò. Báwo wá lènìyàn ṣe lè di aránṣọ? Àkọ́kọ́ orí ẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ kọ́ iṣẹ́ ọ̀hún kó mọ̀ ọ́n dójú àmì, yálà lọ́dọ̀ ọ̀gá aránṣọ kan tàbí láwọn ilé ẹ̀kọ́ ìgbàlódé tó ń dánilẹ́kọ̀ọ́ lórí iṣẹ́ ọ̀hún. Kò sẹ́ni tó lè sọ pàtó iye tí yóò náni láti kọ́ iṣẹ́ ọ̀hún torí ó wà lọ́wọ́ àdúgbò téèyàn bá ti fẹ́ kọ́ iṣẹ́ yìí àti ibi tó ti fẹ́ kọ́ ọ gan. Bó bá jẹ́ lọ́dọ̀ àwọn ọ̀gá aránṣọ lèèyàn ti lọ kọ́ṣẹ́, á máa gbàyàn tó ọdún 3 sí 4 láti yege ẹ̀kọ́ yìí. Bó bá sì jẹ́ láwọn ilé ẹ̀kọ́ ìgbàlódé wọ̀nyí lèèyàn ti lọ kọ́, á máa gba èèyàn láàárín oṣù 6 sí ọdún kan láti kọ́ṣẹ́ ọ̀hún já. Fún ẹni tó bá wù láti kọ́ṣẹ́ aránṣọ ṣùgbọ́n tí kò rọ́nà láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀hún, ìròyìn ayọ̀ ni yóò jẹ́ fónítọ̀hún láti gbọ́ pé iṣẹ́ aránṣọ wà lára iṣẹ́ àṣelà tí àjọ ASBON ń kọ́ àwọn ènìyàn láti fi dópin ìṣẹ́ láwùjọ wa. Wọn ò kọ́yàn níṣẹ́ yìí nìkan o. Lẹ́yìn tí onítọ̀hún bá tún yege ẹ̀kọ́ rẹ̀, wọn yóò fà á lé àwọn tí yóò máa bá ṣiṣẹ́ lọ́wọ́ tóun náà yóò fi ṣàṣeyọrí bí àwọn tó ti lórúkọ nídìí iṣẹ́ yìí. Láti jàǹfààní ètò ìdánilẹ́kọ̀ọ́ ASBON, kọ orúkọ rẹ, àdúgbò àti ìpínlẹ̀ tí o wà kí o sì kọ iṣẹ́ aránṣọ sí nọ́mbà yìí: 090.
79683536. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ International Center for Tax Research and Development ló ń ṣagbátẹrù iṣẹ́ àṣelà pẹ̀lú àjọṣepọ̀ Association of Small Business Owners of Nigeria, ASBON. Kẹ́hìndé Adésùn lórúkọ mi. Ire o.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.